Tọ́pẹ́ Alábí ti jọra ẹ̀ lójú jù, Fúnmi Àràgbáyé ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń fi ojú oníṣẹ̀ṣe wo gbajúgbajà akọrin ẹ̀mí nni Tọ́pẹ́ Alábí, táwọn míín sì ń sọ̀rọ̀ burúkú sí i nítorí bí orin kan tó ṣẹ̀ṣẹ̀ kọ láìpẹ́ yìí ṣe jọ ìkíni àwọn aláwo, ẹni tó jẹ́ olórí àwọn akọrin ẹ̀mí nílẹ̀ Nàìjíríà tó sì tún jẹ́ gbajúmọ̀ nínú kákọrin ìhìnrere Fúnmi Àràgbáyé náà ti sọ̀kò ọ̀rọ̀ sí Tọ́pẹ́ Alábí. Nínú orin tí Tọ́pẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé jáde yìí ló ti ń tẹnu mọ́ àbọrúbọyè táwọn onífá àtàwọn aláwo fi máa ń kí ara wọn. Àbọrú ni mí, àbọyè ni mí, orúkọ mi nìyẹn, mo dẹ́bọ, mo rú, mo yè. Àwọn ọ̀rọ̀ yìí gangan lohun tó ta ìyá náà lára tó fi bọ́hùn. Nígbà tí Àràgbáyé sì ń sọ̀rọ̀ sí fídíò tí Tọ́pẹ́ Alábí ti lo ìkíni àwọn onífá nínú orin tó kọ nínú ṣọ́ọ̀ṣì yìí, ó ní ọ̀rọ̀ Tọ́pẹ́ lágbára nítorí níṣe ló máa ń hùwà bí ẹni tó ju Ọlọ́run ọba lọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí akọ̀ròyìn Punch ṣe pẹ̀lú arábìnrin Àràgbáyé ló ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ Tọ́pẹ́ Alábí. Ó ní níṣe ló máa ń ṣe bíi pé òun ju gbogbo èèyàn àti Ọlọ́run fúnra ẹ̀ lọ. Obìnrin tó kọrin "Mo gbọ́ ìpè Ọlọ́run" ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn yìí ní Tọ́pẹ́ Alábí kò bá ẹnikẹ́ni ṣe, nítorí bẹ́ẹ̀ làwọn kò ṣe mọ ìgbésẹ̀ tó yẹ ní gbígbé gan-an. Tọ́pẹ́ lérò pé òun ga ju gbogbo èèyàn àti Ọlọ́run pàápàá lọ. Kò darapọ̀ mọ́ ẹgbẹ́ Goman, ìyẹn ẹgbẹ́ àwọn tó ń kọrin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, Gospel Musicians Association of Nigeria. Bẹ́ẹ̀ ni kò sí ẹgbẹ́ àwọn akọrin ìhìnrere míì tó tún yàtọ̀ sí Goman. Èrò rẹ̀ ni pé òun ti ju gbogbo yẹn lọ, kò bẹ́nikẹ́ni ṣe, kò sí níbí, bẹ́ẹ̀ ni kò báwọn ará òun ṣe. Bí ọ̀rọ̀ orílẹ̀‐èdè yìí ṣe rí ló mú káwọn èèyàn kan máa hùwà bí wọ́n ṣe ń hùwà yẹn. Àwọn èèyàn ń ṣe àǹfààní bí Ọlọ́run ṣe jẹ́ aláàánú lò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí ló jẹ́ pé ẹnu lásán ni wọ́n fi ń sin Ọlọ́run, kò tí ọkàn wọn wá. Kódà gan tẹ́ ẹ bá tún bá Pásítọ̀ Bọ́lá Ààrẹ sọ̀rọ̀, nǹkan tí mo sọ yìí náà làwọn náà máa wí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wàásù ni wọn ò mọ nǹkan táwọn ń wàásù lé lórí, wọ́n kàn jáde wá láti ibì kan sí gbàgede ni. Bákan náà ni Àràgbáyé tún di ẹ̀bi àwọn ìwà Tọ́pẹ́ Alábí tí wọn kò fara mọ́ àti bó ṣe ń ríbi jẹ lọ pẹ̀lú ẹ̀rù àwọn iléeṣẹ́ ìròyìn, àwọn tó ń gbé olórin jáde àtàwọn agbóhùnsáfẹ́fẹ́. Ó ní pẹ̀lú pálapàla tó ti ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, wọn kò yéé gbé iṣẹ́ ẹ̀ lárugẹ. Ó ní bí ẹni ró o lágbára tàbí fún un ní kóríyá ni ọ̀rọ̀ náà jọ gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.